Naija làwọn ayé ojú ẹsẹ̀ ní àkíṣà pátá nìkan. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ṣẹ́rí báyìí máa ṣe lélẹ̀. Tí bá ti sọ pé sọ̀rọ̀ sókè, ẹ lọ́mọ òjìyà mọ́, sọ̀rọ̀ sókè. Ẹ àjìyà mọ́. Sọ̀rọ̀ sókè. Mi gbọ́. Naija ṣé kí ni? Ọmọ òjì ọbọ̀gán òjò gẹ́dẹ́ mọ́. Ìgbà tọ́bọ̀ ti ń jowó ṣe fura. Ejò ń gbówó mi ẹ̀ fura. Ṣé ẹ̀yin ò mọ̀ pé Àpáta ní capital Ọ̀yọ́ State? Ṣé rọ́ ni? Ibo ni capital Ọ̀yọ́ State? Capital Ọ̀yọ́ State ibo ni? Àpáta. Ìbàdàn, ta ló ń sọ pé Ìbàdàn? Ṣé ẹ̀yin ò mọ̀ pé bòbí náà máa ń kà last? Ta ló ní polling booth jù? Ẹ kí lè wá sọ? Ṣáà kọ́ la ní finish ni. Àwa tó bá ń sọ South West, Àpáta náà ń sọ wọn pọ̀ tó wa. Ó ti yé yín, Àpáta ló pọ̀ jù. Sọ̀rọ̀ sókè. Tẹ́lẹ̀ ló ti jẹ́ sẹ́lẹ̀ àìkọrin kọrin. Ẹ̀ tí wàá ní láti dá àṣàlà ló jẹ́ káwá bí torí kẹ́ má máa lẹ mọ́tò alóko aláwo tá a bá ń kọjá lọ. Ìpè gbogbo ní fújì wọn dá sọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ ara ò dáhìn. Ẹ rí i pé mo protest ẹ̀jẹ̀ ẹ̀sẹ̀ ló ń là lànà. Olùtúnjẹ́ nkórin iṣẹ́ wa. Táìlì olùsẹ̀rẹ̀ kí wọ́n ṣe títa àdúgbò mi ara òwò eléré ńlá. Wọ́n pè mí ní challenge Tyson ńlá, wọ́n pè mí ní bọ́dì ìjà kí wọ́n kọrin. Mo ní mi ò ráyè jí ẹsẹ̀ ńlá, ẹ jẹ́ nǹkan ṣe tàdúgbò mi. Torí lè la máa ṣe ká tó ṣe ta ìjì ẹsẹ̀ ńlá, ẹ jẹ́ ṣe tilé náà. Torí bí tán ti ṣàdúrà fún mi tí mo ti gáre bàbá ń ra ìgbà tí mi ò ti ga. Àwọn tí gbòòrò ẹ̀wọ̀n rí mi sẹ́lú láyàrá rẹ̀ lé ńlá. Ẹ jẹ́ ń dá wọn lóhùn nílé o. Sọ̀rọ̀ sókè. Àjìyàmọ́.
Àwọn tó ń sọ.
Òun ló jẹ́ àṣẹ bàbá òun ààyè eléré ńlá. Gbogbo pátápátá a máa bẹ lọ́wọ́ aláwo kì í ṣàgídí, kì í ṣe ṣàgídí jàgan. Àwọn ìjọba gan wọn di tí wọ́n ti gbọ́n táwọn iyọ̀ bàbá òun rà ló bá ẹ̀ka náà. Ọmọ òjì àmọ́ àjì àmọ́ ní Nàìjíríà ó ti tó gẹ́. Ẹ̀rí báwọn Nàìjà tó ń bẹ nílùú London gan kí. Àwọn Nàìjà tó ń bẹ l'Amẹ́ríkà wọ́n ń bínú. Ọmọ Nàìjà ní South Africa wọ́n ń kí. Ilé ọ̀gá wa lọ́wọ́ dán. Ọmọ Nàìjà lẹ́nìkan àwọn ń bínú pọ̀ mọ́ òjì àmọ́ sọ̀rọ̀ sókè náà sọ. Tẹ́mi bá ti pè sọ̀rọ̀ sókè, ẹ má pè wèrè o. Sọ̀rọ̀ sókè, ọmọ òjì àmọ́. Sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè.
Àjà ò jìyà mọ́.
Apá bí sọ̀rọ̀ sókè.
Àjà ò jìyà mọ́.
Táìlì olùsẹ̀lẹ̀ la òdìdí ọmọ. Bàbá ń ra àyà ló bá ń kà gọrin-gọrin. Àmánì. Bàbá ẹ̀ṣẹ̀ mi lọ́wọ́. Ẹ fọwọ́ dán ẹ̀ṣẹ̀ mi lọ́wọ́. Ẹ má fi sápò bàbá. Sọ̀rọ̀ sókè. Ọmọ òjì àwọn. Àwọn hip hop artist wá ìjọ ẹsẹ̀ ní ìhà lójoojúmọ́ ló ń pariwo. Ọmọ mi gàgà sọ ilé ènìyàn gan ti ń sọ.